Ẹ jẹ́ á máa kíra wa kú dédé àsìkò. Ẹ jẹ́ á máa kíra wa kú etí ìgbọ́ níbikíbi jákèjádò tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ jẹ́ á máa kíra wa kú àbọ̀ sórí ètò tí gbogbo ayé ti fẹ́ gbọ́. Ètò kan tí gbogbo ayé ti ń pẹ̀ǹgbẹ́ rẹ̀. Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Chief Olóyè Laji Abbas. Tẹ́mi gan bá tiẹ̀ ti pé Chief Olóyè Laji Abbas, torí èmi ò mọ̀ ìyàtọ̀ láàrin Chief àtolóyè ni mo fi máa ń pè pọ̀. Torí àwọn míì máa ń pè mí ní Chief, àwọn míì máa ń pè mí lólóyè. Kó sì mọ́ dàbí pé èèyàn rólé apá kan, èèyàn dápá kan sí. Nígbà tí wàá fẹ́ pè, àìgbé èbó mi ò jẹ́ mọ ìtumọ̀ chief, àìgbọ́ Yorùbá mi dáadáa ò jẹ́ mọ̀ túmọ̀ olóyè. Ilé mi ṣe máa ń pè é papọ̀. Àìmọ̀ tá a fi ṣe àwọn tí ń pè wá ní chief, àsìmọ́ tí máa ń bí àwọn tí ń pè wá lólóyè nínú. Ilé mi fi máa ń wí pé Chief Olóyè Laji Abbas. Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni, oníbodè ilẹ̀ Yorùbá, kìnìún tàn òun náà ni. A rí pé ó tójọ́ 2, ó tó ọjọ́ 3 tí a ti sọ ìtàn àbá ti jáde sọ ọ̀rọ̀. Ìfẹ́ kí máìkì lè wọ́n bẹ́gbà tá a ti kìbọn ní ká tó bẹ̀rẹ̀. Gbogbo ìgbà tẹ́ ẹ̀ bá fi rí wa ká sọ̀rọ̀, iṣẹ́ ìwádìí ń lọ lábẹ́nú. A sì tún máa ń wo sàkún bó ní ìlú ṣe rí. Tá a bá jáde sọ̀rọ̀, kì í sí pé bóyá àmọ́ tá a fẹ́ sọ. Iṣẹ́ ìwádìí ó máa lọ lábẹ́nú. A sì tún máa wo bó ní ìlú ṣe rí. Mo rí ọ̀pọ̀lọpọ̀ comment nípa ọ̀rọ̀ ìlọ Ògbómọ̀ṣọ́ àti àwọn ìjọba ìbílẹ̀ tó ń bẹ ńbẹ̀. Oríṣiríṣi làwọn èèyàn mú jáde lẹ́rìí lọ́tùn lósì. Tẹ́rí kankan dára yín láàmú ni. A rí òpìtàn lèmi. Ẹ̀yin ìtàn délẹ̀ yìí náà yà sí ni. Àwọn dáàdì yín, wọ́n mọ̀ pé bàbá bàbá yín nínú ìtàn ní ń sọ̀rọ̀, authority ìtàn ní ń sọ̀rọ̀. Kìí ṣe tìgbéraga. Àwọn ìjọba nílẹ̀ Yorùbá táwa bá sọ̀tàn, àwọn ìtàn sọ yìí ó, ẹjẹ́ á wò bóyá báyìí ládẹ́sẹ̀ máa bá o. Àwa mọ̀ táwa ń sọ. Ṣé wá rí ẹ wá ń da ìtàn pọ̀? Àwọn kan jáde, Olúgbọ́n ságbọ̀n, Olúṣọlá ò ṣe o, Olúṣọlá ṣe o, Francis ò ṣe kinní kan o, Àlàó ò ṣe kinní kan. Ìyẹn kọ́ làwa ń sọ. Gbogbo ibikíbi ni ìjà oyè tí máa ń wáyé, kò papọ̀. Gbogbo ibikíbi ni ìjà oyè tí máa ń wáyé. Bàbá wa Aláàfin tó jẹ yìí, àwọn kan lọ ilé ẹjọ́ pé kò táwọn lọ́rùn, Aláàfin bẹ́ńbẹ́. Sọmọ ọkọ ni, ṣé kì í sọmọ àlè? Aláàfin bẹ́ńbẹ́. Bàbá wa ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kí wọ́n nígbà àwọn kan ti gbọ́ gbé bàbá Ghandi wọ́n mú, làwọn kan ti kọ̀rọ̀ bọ́, wọ́n sì ń bẹ ilé ẹjọ́. Ilé ẹjọ́ kan ti dá wọ́n lọ sí àprí Supreme ni wọ́n ń dúró dè. Èyàn ọ̀pápọ̀ kẹ́nìkan wá jáde, ọba Francis kìí sọmọ ìyún kọ́ lèmi ń bá yín sọ ọ̀rọ̀ ọjọ́ òye tí ọ̀rọ̀ lé yín nù. Ọba ṣe wù yín lé ẹ̀hàn ayé lè mọ̀, ṣùgbọ́n ìtàn ilé mi ń sọ, ìtàn lèmi ń sọ, ọ̀rọ̀ lé yín nù. Nígbà èmi mọ̀ báwọn èèyàn gbé bàbá wa ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ ilé ẹjọ́. So ìjọ tá a ti ń sọ̀tàn nígbà ọ̀rọ̀ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, èmi dúró lẹ́yìn bàbá wa Ṣọ̀ún ni. Mo sì sọ pé bàbá wa Ṣọ̀ún ló ń fi ìmáàmù jẹ l'Ógbómọ̀ṣọ́. Bó dẹ̀ ṣe rí káàkiri ilẹ̀ Yorùbá nù, àyàfi ìlú Ìbàdàn nìkan ilé Olúbàdàn ti fi ìmáàmù Ìbàdàn jẹ téèdọ́yọ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Ó wá jẹ́ Kírísítẹ̀nì bẹ́ńbẹ́ o, ó jẹ́ Mùsùlùmí ni o, ọjọ́ lóòṣà ni o, wọn ò kó dáàfin. Bó ṣe rí ilẹ̀ Yorùbá nù. Ṣùgbọ́n Ìbàdàn kò rí bẹ́ẹ̀. Ìbàdàn nìkan ló yàtọ̀. Ìlànà bá sì ti ń jẹ Olúbàdàn náà la ṣe ń jẹ ìmáàmù Ìbàdàn. Igun méjì làwọn tó ń jẹ ìmáàmù Ìbàdàn, igun mọ́gàjí àti igun àwọn àáfàá. Àwọn igun mọ́gàjí ni àwọn tí bàbá wọn ti jẹ ìmáàmù rí. Àwọn igun àáfàá làwọn tó jẹ́ pé àáfàá ìpìlẹ̀ ni wọ́n, àmọ́ bàbá wọn èjẹ́ rí. Igun àáfàá làwa fọ̀ sí lọ́dọ̀ tiwa ní Mọ́tàlá pé àwọn eléyìí àáfàá tààràtààrà ni wọ́n. Wọ́n sì ṣe tẹ̀síìrì ọjà bàfá.
Lẹ́yìn Ìbàdàn nìkan. Nígbà ọ̀rọ̀ débẹ̀ tí gbogbo àwọn èèyàn ń jáde lọ́tún, tí wọ́n wà lẹ́yìn ìmáàmù Tálíà, ṣebí mùsùlùmí ni mí, ṣebí Christian lọ́ba wa Ghandi, èmi dúró lẹ́yìn ọba wa Ghandi ni tí mo dẹ̀ ṣe ètò ńgbà náà. Èyí sì torí ẹ̀ kí wọ́n á máa pe ìmáàmù Ògbómọ̀ṣọ́ lórúkọ tí yóò jẹ́. Nígbà ọ̀rọ̀ dẹ̀ lọlẹ̀, àwa náà la tó sọ pé ẹ wá, kí la fẹ́ gbà ń bí ọ̀rọ̀ yìí? Bàbá wa Ṣọ̀ún, ẹ parí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin lẹ́nu ìlú Ògbómọ̀ṣọ́, ẹ pé ọ̀tún, ẹ pé òsì, kọ́rọ̀ ó lọ, kí iṣẹ́ dáadáa ó máa lọ. Nígbà bàbá wa ṣe omi, àwa tá a jáde tá a sọ̀rọ̀ ní. So abẹ́ ti gbàgbé gbogbo ètò yẹn náà ń bẹ lórí social media, ń bẹ lórí YouTube. Ṣùgbọ́n tó bá wá di pé ètò ọ̀bá wá fífọ̀ yín, ṣé gbogbo ìgbà tá à ń sọ̀hún ìfojú rí bàbá wọba Ghandi rí báyìí? Àbí mo gba wá ní àlọ́ bàbá wọba Ghandi? Bẹ́ẹ̀ dẹ̀ ni béèyàn sọ ọ̀rẹ́ ìṣẹ́jú 15 lórí prógámù mi, ₦250,000 ó pè. Àmẹ́mi ò gbé lórí owó. Á pé gbogbo ìgbà yẹn, ọba wo ni mo fẹ́ sọ pé mo fẹ́ rí nílẹ̀ Yorùbá yìí torúkọ ààrẹ òpìtò ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ gan kí n tó débẹ̀, torúkọ ààrẹ òpìtò ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ kí n tó débẹ̀? Mi ò wáyé ń wàkúwà. Wọ́n ní wọ́n ti gbówó fún ni. Bí kábíyèsí ọba Ghandi bá fún mi lówó, èmi ò gbà á o. Ní àdáadáa. Bí bàbá mi Olúṣọlá, ọba Francis Olúṣọlá Àlàó, tí wọ́n bá fún mi lówó, kábíyèsí ọba orílẹ̀ ẹgbọ́n, ń gbà á. Bí kú bàbá yèyé fún mi, ń gbà á. Bí bàbá mi Onírìṣà fún mi, ń gbà á. Nígbà Olúbàdàn fún mi lóyè, ṣe ń gbà á? Ẹ mọ̀ pé òye gan jowó lọ lẹ́wàá máa sọ̀rọ̀ owó. Ń gbà á o, ń gbà á o. Ṣùgbọ́n yóò ní ká má sòótọ́. Nínú àwọn ọba tí ń gbé mi iná ni bàbá wo Olówu Kúta ń bẹ, bẹ́ẹ̀ náà ni bàbá wo Olúwo. Nígbà àtàn mi ò fẹ́ tí ò fẹ́ fọ bàbá Olúwo, bàbá mi Olúwo, sẹ́mi sọ èmi wá èmi bẹ́nu ẹni tí nítorí owó sọ̀tàn ó lé fún mi ní tọ́lọ́run ò fún mi. Torí náà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbégbèkúgbè, àwa ẹ̀ torí owó sọ̀tàn o. Bí àìmọye ìtàn míì tí ń bẹ lọ́wọ́ tá àti ẹ̀mẹ̀yìn tẹ́ ẹ ní tá a dẹ̀ sọ̀tàn. Nígbà bá sọ̀tàn náà, máa pè wá pé, "Ah, ìtàn family wa lẹ́sọ̀hún o, ìtàn ilé wa lẹ́sọ̀hún o." Ẹlòmíì appreciate, ẹlòmíì ọ̀dẹ̀ kí wa náà ní tẹ́ bá tiẹ̀ ti ń kí wa, Ọlọ́run tiẹ̀ ti ń kí wa, Ọlọ́run ti kí wa. Àbí ìtàn tá a sọ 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 tọ́lọ́run fi mọ̀ wá, kí la tó ń wá ká? Níta tá a sọ tọ́lọ́run fi mọ̀ wá, kí là ń wá ká? Torí náà, a sọ ìtàn torí pé ẹnìkan ń fún wa lówó. Ẹ má sì da ọ̀rọ̀ tí bá ń bẹ láàrin yín, ọ̀rọ̀ ọjà oyè, ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀ mọ́ ìtàn, ẹ má dàpọ̀ mọ́ ìtàn. Ìtẹ́mi sì fi like bàbá wa, èèyàn máa ń like èèyàn. Kí ní tẹ́ máa ń pè ní like un tí Yorùbá máa ń pè ní kéèyàn nífẹ̀ẹ́ èèyàn, kéèyàn fẹ́ràn èèyàn, kéèyàn gbà fún yàn, ó ní wípé kábíyèsí ọba orílẹ̀ ẹgbọ́n kò sí nǹkan kan míì tí fi ojú ayé rẹ̀ rán lọ ju bíbò ń lọ síwájú òsè balẹ̀ Yorùbá lọ. Tòtẹ́yìn kan bá wá jáde nítorí ọ̀rẹ́ tí ń ṣẹlẹ̀, tẹ́ bá wá ń bà ló kọjẹ́, ẹ lè bàyàn ló kọjẹ́ ni, ẹ lè bàyàn ń wà jẹ́. Ìṣèbí wà tí yín náà là ń rí, ìwà yín náà ni òsùn wọn. Ẹ lè bàyàn ló kọjẹ́ ni, ẹ lè bàyàn ń wà jẹ́. Bẹ́ẹ̀ ni àwa sì mọ àwọn ọba tó ṣe pé Ọlọ́run fún wọn ní làákàyè, wọ́n sì rí ayé sá. Ìráyé sá wọn nìkan kọ́, wọ́n tún wáá fi ìbẹ̀rù Ọlọ́run kún láwọn ọba. À ń sọ̀rọ̀ fún yín, kí ni tá à ń sọ? Sákáwá parọ́ ni. Àní Ògbómọ̀ṣọ́ zone ó yàtọ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́. Níta bá pè ní Ògbómọ̀ṣọ́ land, alára ní gbáraga, àwa ò jiyàn. Ìbàdàn land là ń pè Ìbàdàn wa. Ìjọba ìbílẹ̀ 11 ní bẹ lábẹ́ Olúbàdàn, tẹ́nìkan ò lè dá nǹkan kan sí ilẹ̀ Ìbàdàn ni. Ẹ mọye ìlú tí ń bẹ nílẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́ zone, à ń sọ fún yín pé orílẹ̀ ẹgbẹ́ ìlú Ìkòyí ò sí nínú Ògbómọ̀ṣọ́ land bíjọba ṣe pín. Mo sì tún gbé gbogbo kíní local government jáde, àwọn tíjọba fi ta kókó rẹ̀ nígbà wọn ọkọ̀ tolúbàdàn, wọ́n dẹ̀ ka ìjọba ìbílẹ̀ 11 pé gbogbo ìjọba ìbílẹ̀ 11 yìí o, abẹ́ bàá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ló wà. Nígbà wọ́n wá dógbòmọ̀ṣọ́, wọ́n ní sẹ́rí Ògbómọ̀ṣọ́ North, ó ní ìkan níbẹ̀ lábẹ́ bàbá wa sọ wọ́n o. Ìjọba ló wí bẹ́ẹ̀, mi kọ́. Mo sì post ẹ̀. Iléeṣẹ́ ìjọba, Ministry of Land, àbí kílẹ̀ ń pè, Kò kú jìnnà. Bẹ́ẹ̀ bá ti dé Agodi ní secretariat Ìbàdàn, tẹ́ ẹ bá lọ síbẹ̀, ẹ bá ń bẹ̀. Kì í ṣe tó mú. Wọ́n dẹ̀ ní Sùúrù Lérè tí orílẹ̀ gbọ́n tí ń bẹ́ńbẹ̀, wọ́n ní àwọn àti bàbá wa Àrẹ̀sà, àwọn ni kí wọ́n máa jọ rotate ní alága ìjọba ìbílẹ̀ Àrẹ̀sà Adú, àwọn ni kí wọ́n jọ máa rotate ẹ̀ ní oríire níbi tí wọ́n ti jí àwọn èèyàn gbé, tí yáwọ́ta, tí kí lorúkọ ẹ̀, Ahoro Èsì Ẹ̀lẹ̀ àti Aláwùsá tí ń bẹ́ ń bẹ̀. Bàbá wa Oníkòyí nìkan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi bẹ̀ jìn. Èmi kọ́ lẹ́wà àbájá. Ṣèyí Mákindé ń bẹ ní Agodi, ó ní ẹ lọ ranjú mọ́. Ṣèyí ni ẹ lọ ranjú mọ́. Nígbà ọmọ wa Akálà náà ń bẹ́ ń bẹ̀, orí Akálà la ti ń tọwọ́ bọ gẹ̀ẹ́sẹ̀tì ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Iná ni wàhálà tá à ń fèsì, iná ni wàhálà tá à ń fèsì yìí. Akálà sì kó gbogbo wọn sòdí, ẹjẹ́ àfọmọ̀ Ògbómọ̀ṣọ́ sẹ́yìn, ẹjẹ́ àṣekínní kan, torí pé wọ́n ń bá Láàfin Adéyẹmí jà. Iná ló bá wa débì. Àwọn tí wọ́n sì tẹ́wọ́ gbà nínú àwọn èèyàn tiwa náà, Oríire local government, Ọ̀yọ́ local government ló wà. Ìbéèrè tèmi ń béèrè ni pé ẹ jẹ́ kó rí wa ó pé tí wọ́n gba local government kúrò lọ́wọ́ ikú bàbá yèyé Aláàfin Ògbómọ̀ṣọ́, wọn wàá bù mọ́. Abẹ́ ìmọ̀ye ìlú ìṣẹ̀ǹbáyé tí ń bẹ́ńbẹ́ ibẹ̀ mọ̀ ní Ìkòyí ilé wa, òkò Ìkòyí ilé ń bẹ́ńbẹ́, òkò ìṣẹ̀ǹbáyé inú rẹ̀ lọ́mọ̀ wa, òkò Ọ̀rànmíyàn. Kò tí ẹ̀ jọ mí lójú ṣe bí gbogbo ọdún tó lọ, àlọ́ tẹ́ ń pa ni pé ẹ̀yin lẹ́fà tìbàjẹ́ o, ẹ̀yin lálẹ́ láàfin jẹ́ ẹ, kódà ẹ pa láàfin lọ́mọ yín dánwò. Nígbà ọ̀rọ̀ wá délẹ̀ tán, ẹ bá wá sọ̀rọ̀, ẹ wá ń gbàfà láàfin, Aláàfin lẹ wá fi ń ṣe bàbá yín. Aláàfin ò tí ì di bàbá yín. Olúgbọ́n ní ọ̀kọ́kọ́ di bàbá yín kí Aláàfin ó tó di bàbá yín, tó lólúgbọ́n, Oníkòyí, Àrẹ̀sà, Olúòjé, wọ́n pọ̀ báwọn òkú Ọ̀rànmíyàn, gbogbo wọn gbà pa láàfin bàbá wọn, ọba sì làwọn, baálẹ̀ lẹ́yìn. Ìbàdàn lèmi, ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbín, ọmọ àjẹgbín jẹ̀kára wọn. Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn mẹ́rú ẹrú ẹ̀ mẹ́rú abẹ́rú mú wọn lẹ́rú lójú ogun. Síbẹ̀ náà, gbogbo òwe tá a kọwọ́ bọ̀ nígbà Kírìjí, Aláàfin bàbá wa nìbàdàn wí. Èbí tá a sọnù lọ́dún tó lọ, ṣe bọ́mọ Ìbàdàn ní mí, mò ń sọ lọ́dọ̀ àwọn kan jáde, mo ní Ìbàdàn èjìyàn lórí nǹkan tó bá lẹ́rìí. Ìtàn Ìbàdàn ò sì dàrú, ẹnìkan ò sì lè wá jáde ní ìsìnkú lóun fẹ́ wá tún tàn kọ, o ò lè rí tàn kankan tó kọ ẹ̀rí. Kódà béèyàn dọ́gbọ́n sí i, mo rí odidi professor tó fẹ́ máa dọ́gbọ́n sí tàn, nígbà ó dàrú mọ́ lọ́wọ́, òun náà padà. Odidi professor tí gbogbo ayé respect when it come to the history, òun náà fẹ́ máa dọ́gbọ́n sí tàn. Èmi ò tẹ́ tí èmi sì ti ń mú gbogbo òwe rẹ̀, mo ti ń screenshot ẹ̀ pé bá mi àbẹ́ẹ̀rí ni nínú táyì náà má kọ rèé, nínú táyì náà má kọ rèé, kó tó di pé wọ́n padà. Ká tó wá sọ ẹ̀ tó jẹ́gbọ́n mi náà. Èmi ń dúró lórí òdodo ni, àwọn ò sì ní báyẹn lórúkọ jẹ́. Nígbà inú ìwé tẹ́ wá kọ, ẹ̀ ń sọ ẹyin torí pé mo fẹ́ joyè ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Ṣé mi ò pilẹ̀ tí jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni? Ẹ̀rí ẹ mà pọ́ máa láàfin ni mí. Olúbàdàn fún mi láàrin òpìtàn ilẹ̀ Ìbàdàn, gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn wọ́n gbé ọ̀pá lé mi lọ́wọ́, àwọ́ọ̀dù tẹ́ fún mi, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, kí ló tún kù? Ṣùgbọ́n bí làákàyè èèyàn bá ṣe mọ iná ẹ̀ ní ọ̀wà rò pé tẹlòmíì rí. Ṣé ìtàn ló sọ mí dolóyè àbí oyè ló sọ mí di onítàn? Bí n bá jẹ oyè láyé, Gbénga Adébóyè Alábẹ̀fẹ́, ẹwọ ọdún tó ti lọ, iṣẹ́ rẹ̀ ayé ń gbọ́, orúkọ rẹ̀ ò parẹ́. Kọ́lá Ọláwuyì, orúkọ rẹ̀ ò parẹ́. Ẹwọ ọdún táwọn bàbá wa lọ́n járí wọn pẹ́. Ọlálọ́mí Àmọ̀lé, ẹwọ jọjẹ ti ń sọ̀rọ̀ bọ̀. Bàbá mi, ọmọ iyán burú apájá àlọ́ àṣejù, bàbá ojo, ọmọ ọbẹ mi ò mú òjé ń bọ níṣu jẹ, ìrẹ́fín ni bàbá òkè adúní Lájí Abbas, ṣòkòtò àtẹ̀wù ní bàbá mi. Wo mò ń perí ìyẹ̀rú ọ̀kín ni bàbá mi Alhaji Gbóyèga Lawal. Ẹ̀wòjọ́ táwọn ẹ̀ ti ń sọ̀rọ̀ bọ̀ tí wọn ò sì tí wọn ò sì tẹ́ sóyè lọ́sọ wọn di sọ̀rọ̀sọ̀rọ̀, lọ́sọ wọn di pèdèpèdè. Kí sọ̀rọ̀sọ̀rọ̀ kan jáde ńlẹ̀ Yorùbá lónìí kó lóun òun gbọ́ Yorùbá, òun lè pèdè ju Gbóyèga Lawal lọ, kó jáde kárí. Àwọn tá a lè máa fi rú ẹ̀rí wí nínú èdè, Àwọn ti lọ. Irú ẹ̀ náà ni bàbá wa Sùpọ̀ kò ṣeé mọ̀ ní. Àwọn tá a lè fi lè máa fi irú ẹ̀ wé náà ni bàbá wa Dèjì Ọlọ́fà Aná ní Ẹdẹ. Bẹ́ẹ̀ nínú àwọn tèmi ń gbà á fún iná ni bàbá mi Mọ́gàjílé Adésú, ọmọ ẹyẹ mú mi sásá ló jẹ́ èlé òjé ìpẹ̀tù ẹ̀ẹ́là moko wọn ọ̀jẹ̀yẹ ọ̀gá. Bàbá mi Kọ́lá Olóòótọ́ máa dábàá níjà. Ẹ̀wọ̀ ọdún táwọn yẹn ti ń sọ̀rọ̀ bọ̀. Tí bàbá bá ń ránu mọ́ kankan fún odidi ọdún kan, ayé ó sì máa gbọ́ ni wọ́n sì máa gbà á. Ọlọ́run ní í ṣe èèyàn bẹ́ẹ̀. Sóyè lọ́sọ wọ́n di sọ̀rọ̀sọ̀rọ̀, sóyè lọ́sọ wọ́n di sọ̀rọ̀sọ̀rọ̀. Tá a bá ti wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ní wọ́n fún wa lówó ọ̀dà o. Tá a bá wá jàre òpìtàn Yorùbá tán o, ṣé ẹ̀ là fẹ́ jàre àgbáyé ni tá a bá tó wá sòdodo ọ̀rọ̀? So ẹja jókòó jẹ́, ẹja jókòó jẹ́. Mo sì ń padà bọ̀ ń bẹ́ o, mo ń padà bọ̀ ń bẹ́ o. Torí tẹ̀ bá ti sọ̀rọ̀ sí mi máa ń dùn mí, wàláì ó dùn mí tẹ́lẹ̀ torí owó èmi gbowó ẹni mo ṣe ń sọ̀rọ̀, wàláì ó dùn mí o. Irọ́ tẹ̀ pamọ́ mi, irọ́ máa ń dùn yẹn o. Àpè tí mo ṣe ní ìsinmi kò ní òótọ́, mo gbowó lóòótọ́ yọ ẹ máa ń dùn, wàláì ó dùn mí o, ó dùn mí. Àti irọ́ tẹ̀ pamọ́ mi, èmi pilẹ̀ láàárín òpìtàn ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àárín òpìtàn ilẹ̀ Yorùbá ó dé Ògbómọ̀ṣọ́ náà, torílẹ̀ Yorùbá l'Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ lọ, ẹ̀yin ará Ìlọrin, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ará Ìlọrin, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ Ìgbòho tẹ́ ẹ mú mọ́wọ́ ó lè bí wàhálà. Ọ̀rọ̀ Ìgbòho tẹ́ ẹ mú mọ́wọ́ ó lè bí fìtínà. Ẹ̀yin ará Ìlọrin, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ń tá a bá ní. Ẹ̀yin àfáà, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin àgbà Ìlọrin, ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ń tá a bá ní. Nínú ẹ̀ tó ké tó fa ṣáni ṣàìtọ́ ni. Ìmọ̀ ẹ̀níjù rẹ̀ ló fi rọ́ Ọlọ́run fín. Ọlọ́run pàṣẹ fún ó lóun ò ní gbà, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó dẹni làánà. Ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ohun tá a bá ní. Mo wá rí yín, ẹ wá ń jáde, ẹ ń fọn bí ejò, ẹ ń ran kùkú dí, ẹ ń pariwo Sunday Igboho kò gbọ́dọ̀ wá lọrin, kò gbọ́dọ̀ wá Kwara. Ẹ jẹ́ ká jẹ́ kó rí wa ó pé. Ẹ yá jẹ́ ká jẹ́ kó rí wa ó pé. Ọ̀rọ̀ Ìlọrin là ń sọ, àbọ̀rọ̀ Kwara? Ẹ jẹ́ á jẹ́ kó rí wa ó pé. Ọ̀rọ̀ ilẹ̀ Ìgbómìnà là ń sọ, àbọ̀rọ̀ Ìlọrin? Ọ̀rọ̀ ilẹ̀ Ìgbómìnà là ń sọ, àbọ̀rọ̀ Ìlọrin? Ẹ yá jẹ́ kó rí wa ó pé. Ìǹtẹ́ ẹ̀ ní tí ń jọ yín lójú, mẹ́wàá àrú ẹ̀ ń bẹ lápò ẹlòmíràn. Ẹ̀yà jẹ́ kó rí ìwà ó pé. Ẹ bá jáde, Ìgbòho àgbàdà wá o, kàgbàdà wá Kwara o. Sẹ́yìn ará Ìlọrin lẹ́sọ̀ pé gbò 13 yín, 1,000 yín ò lè dá èbó ti lọ́ ti dé. Èmi rò pé ẹ jẹ́ jù báyìí lọ ni. Ẹ ń ran kùkú dì, ẹ̀yin lẹ́ẹ̀ ń dojú tàwọn ẹni Ọlọ́run tí ń bẹ nílọrin. Ẹ̀yin ó ranù, ẹ̀yin àsán yẹ̀yẹ́, ẹ̀yin ó yẹ̀yẹ́ bí tí ń bá ń sá lásán. Ẹ̀yin lẹ́ ń dojú tàwọn ẹni Ọlọ́run tí ń bẹ nílọrin. Nígbà wàá lọ Kwara, kì í má ṣèjọba mọ̀ lọ́lọ́mọ̀ bọ̀ ọmọ lọ káàkiri. Èmi rò pé ní tẹ́sẹ̀ ni ẹ lọ dá lọ́nà ni, àbí fìfì rákù, àbí kí lẹ máa ń pè ilé lọ sa náǹkàlí lẹ́bẹ̀rẹ̀ sí ní sa. Irọ́ lẹ̀ ń pa. Ọlọ́run ò sí pẹ̀lú alábòsí, Ọlọ́run bẹ pẹ̀lú àwọn èèyàn tiẹ̀ ní ilé rádaràdà òsì. Wọ́n gbẹ̀yàn nínú Kwara o several times ní BBC Yorùbá, BBC News Yorùbá tọ́lọ ní asẹ́ Alágbàdo ní Kwara, nínú Kwara, tí àwọn èèyàn tẹ́ ń jí àwọn èèyàn gbé, tẹ́ ń dẹ̀ pààyàn, tẹ́ ń gbowó lọ́wọ́ wọn. Ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbómìnà. Ṣe bí ní ìjọba àpapọ̀ fi fẹ́ gbé àwọn ológun síbẹ̀ báyìí. Ẹ wo gbogbo ibi tí Ìgbòho lọ, ẹ wo bí gbogbo àwọn ọba ẹ ṣe ń welcome ẹ̀, bí gbogbo àwọn aráàlú ṣe ń welcome ẹ̀. Ẹ wo ìyá wa tí wọ́n pa ọkọ rẹ̀, tí wọ́n pa àbúrò ọkọ rẹ̀, tó jókòó ti ọkọ rẹ̀, tí ń fún gómìnà ìpínlẹ̀ Kwara ní èpè. Nígbà wọ́n gbọ́ pé Ìgbòho fẹ́ wá tẹ́ni ọmọ wá, ìyá ìjáde ó ń sun ẹkún ni. Ẹ̀yin wèrè nàkí mélòó nu yín, kí lẹ ṣe fún opó yìí láti ìgbà tó ti tọrọ ẹ ti ṣẹlẹ̀? Àbí kìí ṣe mùsùlùmí ara yín? Ẹ̀yin rán dandan yìí, àfi bí ìyá ọlọ́sùn jọ́sí tẹ́ bàgbá ń tábà ìyálẹ̀ fi kíní kan báyìí tí máa ṣe báyìí, tí máa ń mì jọlọjọlọ, àmọ́ tágbára rẹ̀ bá lè tán tí ó dùn wa ń ko ìyálẹ̀ tó fi kíní bò ń ṣeré rádaràdó òsì. Ó ń tìjú mi, Ẹ̀yin wèrè nàkí. Ẹ̀yin Ìlọrin, ẹ lè sọ̀rọ̀ lórúkọ Ìlọrin ni, ẹ lè sọ̀rọ̀ lórúkọ ìpínlẹ̀ Kwara, ẹ lè sọ̀rọ̀ nípa ilẹ̀ Ìgbómìnà. Ìlọrin náà lẹ ti lè sọ̀rọ̀ mọ́, Ìlọrin lẹ ti lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sì lè sọ ńlọrin, ẹ sọ̀rọ̀ lórúkọ ara yín ni. Ìlú Ìbàdàn ní bó ṣe tó ní ìsìn, káwá ní ọmọ Ìlọrin kan ò gbọ́dọ̀ wọ Ìbàdàn nígbà tí ò bólúbàdàn, tí ò dẹ̀ sọ pé àwọn ọmọ àlè làwọn Ìbàdàn. Nígbà tí Jackman sọ lọ́jọ́ sí, ó kọ́rọ̀ rẹ̀ jẹ nígbọ́dọ̀ tí kò jẹ́ kí ló kàn wá mọ́ kọ́ máa ṣe wáàsí rẹ̀ lọ ní bọ́ bá ń lo Èkó kó gbàbàdàn, bá wá Bàdàn kó ṣe wáàsí, táwa náà bá lè lọ jókòó ń bẹ̀. Nígbà tí èèyàn bá pèrè lọ́mọ bàbá Lágége, àwa tá a sì jẹ́ olólùfẹ́ ọmọ Sheikh Adam, á lọ gbọ́ wáàsí ọmọ bàbá wa náà. Táwa ẹnìkan ò lè wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tóbi, àbẹ́ ẹ̀ mọ̀ bí ìpínlẹ̀ Kwara ṣe tó ni. Bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tóbi tó tó kàǹkà tó yìí, ó tún kéré lẹ́gbẹ̀ẹ́ ìpínlẹ̀ Kwara. Mr Barrister, ibi tó o bá gbé ẹ̀bàdé lójòdé, o ò lè gbẹnusọ fún àwọn ilẹ̀ Ìgbómìnà. Ìgbòho ti wá lọ Kwara, ó ti dé o, á tó lọ mí o, àlọ́ ńlọ tún lọ ni. Kó dá báyìí, ẹ máa ń múra kankan kan, ń bọ́ sórí social media, ń bọ́ sórí kínní. Ẹja wùwà bẹ́ẹ̀ tó ní làákàyò. Ìlú ọlọ́gbọ́n, ìlú àwọn àáfàá, ìlú àwọn olóye, ìlú àwọn ńlàákàyè ní ìlú Ìlọrin. Àwa sì gbà, àwa tá a jẹ́ mùsùlùmí ńlẹ̀ Yorùbá, a gbà fún Ìlọrin gẹ́gẹ́ bíi Mẹ́kà wa ńlẹ̀ Yorùbá, a gbà fún Ìlọrin. Ṣùgbọ́n ibi tá a wá rò pa ti wá bá ọgbọ́n tí igi kan wá wù ń bẹ̀, tá a wá rí i pé ń sọ àgọ̀, á ti ní ẹ̀yin bàbá wa, ẹja gégi ilé eléyìí o, torí tẹ́ ẹ tí bá ń bọ̀ láti ta, tó bá ṣe pé àgọ̀ yìí náà yóò wá máa ká tí ò tí ì ráyè wọlé pé igi ọgbọ́n bẹ́nu lé, àmọ́ àgọ̀ tó kọ́kọ́ kàn yín náà ni. Ta ló gbé sẹ́ran yín? Ta ló gbé sẹ́ran yín? Níjọ́ táwọn Fúlàní tí wọ́n ti ń kó àwọn èèyàn ní gbogbo ilẹ̀ gómìnà, ẹ̀yin gbogbo yín àtẹ̀yin barrister, tí gbogbo ẹ̀yin lọ́ọ̀yà, gbogbo yín tẹ́ pera yín àtògo wẹ́rẹ́ àti gbani àtàwọn ni, ǹjẹ́ ẹ gba kóòtù lọ bí ẹ gbé gómìnà ìpínlẹ̀ Kwara lọ pé kò pèsè ààbò tó dáa? Ọ̀tọ̀ Ọlọ́run yín. Ẹ wá múra kankankankan, gbogbo yín wá ń jáde, ẹ̀ ń forí bẹ́. Ẹ wá sọ̀rọ̀ yín o, sẹ́mọ̀ pé ẹ̀yin náà wálẹ̀ Yorùbá o. Bí kan bá ṣe wáàsí àjàrà búkà kan, á sọ pé ọjọ́ tánlẹ̀ Yorùbá náà máa ṣe wáàsí rẹ̀ ńlọrin mọ́délẹ̀ Yorùbá mọ́. Kí n ládàradà Ìgbòho ọ̀gbọ́dọ̀ dìgbé ìpínlẹ̀ Kwara, ẹ̀yin ọ̀faramọ́rù ẹkùn àtẹ̀ńtọ́ dálẹ̀. Ìgbòho lẹ̀ ń bínú ni àbírú ẹkùn àbí Yorùbá lẹ̀ fẹ́ rí? Ìgbòho lẹ̀ ń bínú ni. Tí Ìgbòho bá wọ ìlú Ìlọrin, tí wọ́n bá bí bàbá ńlá kú yín dáadáa lọ́nà àfòkè àfigbó, kò sẹ́ni tó lè dúró. Ìbọn lọ sí Kogi, Ìlọrin ló sì gbà kọjá. Ẹ ṣe dá dúró ńgbà náà, ẹ ṣe dá dúró. Àbá àkọ́kọ́ tí ọ̀kọ́kọ́ lọ Kwara ni, ẹ ṣe dá dúró pé kọ́ mọ́ kọjá. Gúgú ẹ̀yin lè dá Ìgbòho dúró pé kọ́ mọ́ kọjá. Ìtàkùn tó bá ní erin ọmọ wọ̀dọ̀ tó ń tẹrin níjọ ń lọ dọ̀rọ̀dọ̀ òsì. Kí ló dé? Kí ni gbogbo nonsense tá à ń ṣe? Tí ìjọ wọ́n ti fún wa ní Christian ní commissioner of police ní ìpínlẹ̀ Kwara, tó ṣe pé Ìlọrin sì ní ibùjókòó rẹ̀, tó tún jẹ́ obìnrin, àṣẹ ní kíjọba ó gbé kúò. Sójú Christian lẹ fi ń wo Ìgbòho ní àbójú ẹlẹ́bọ? À ń sọ̀rọ̀ pọ̀rọ̀ ìlú. Ṣe kò sí mùsùlùmí lẹ́yìn rẹ̀ nínú àwọn ìrun ẹkù? Kò sẹ́ tó ṣe pé Ọlọ́run nìkan ló bá dúró ń bẹ̀, kò sí ń bẹ̀, kò sí Christian ń bẹ̀, kò sólórìṣà ń bẹ̀. À ń sọ̀rọ̀ ìlú là ń sọ. Ṣé gbogbo àwa tá a wà nílọrin náà la jẹ́ mùsùlùmí? Kò sí Christian bẹ́ẹ̀, kò sẹ́lẹ́sìn ìbílẹ̀ nínú wa, àbí ká tó wá sọ Kwara lápapọ̀. Ẹ̀já jọ ẹ̀já kórìíwó pé o, ẹ̀jẹ̀ kórìíwó pé ara ń kàn lójú gbogbo náà dandan tẹ́ ń ṣe yìí lọ o. Èpè a máa pààyàn o, torí ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ti pa. Àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwọn ìlú nípínlẹ̀ Kwara, ó ti pẹ́ ní ìsìn tí lọ bí oṣù 2 tí wọ́n kó èèyàn 18 tá a sì tí ì rí wọn gbà. Kí ló dé jọ́ tó ipá àwọn Fúlàní ti ń kó yàn àní rí yín kẹ́ ẹ jáde? Ẹ wo gbogbo ohun tí wọ́n ṣe nípínlẹ̀ Kwara, bẹ́ẹ̀ ṣe pa àwọn èèyàn lọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìlú tó ti tú. Táwọn ìlú ìbá tú tán, àwọn Fúlàní ọ̀dẹ̀ lọ jókòó ń bẹ̀, ajẹ́pẹ́ ẹ mọ̀ sínú. Sẹ́rù pé gbogbo tí ń lọ, gbogbo bí táwọn Ìgbòho lọ, ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Àwọn ìlú tí ó ti tú nígbà táwọn Ìgbòho lọ, àwọn Fúlàní dẹ̀ ti gba ọ̀pọ̀lọpọ̀ ìlú gbà wọ́n lé àwọn Yorùbá kó ń bẹ̀ tán.
Nígbà tí wọ́n rí páwọn Ìgbòho dé, wọ́n dẹ̀ ń rí ojú ẹsẹ̀ bàtà wọn pé wọ́n ẹsẹ̀ ń sá lọ ni. Ọlọ́run kú sí àsìkò òjò láwàá tí wọ́n ń sá wọgbó. Láwọn elégidi ilé Gerard ń bẹ́ńbò míì tó ti da oró, mọ́tò ń bẹ́ńbò míì, ẹlòmíì ò gbé mọ́tò rẹ̀ tó fi kúrò nínú ilé tó kálukú ti sá kúrò láwọn ìlú, àwọn ìlú tó ti da oró táwọn èèyàn ti sá kúrò ńbẹ̀ nípínlẹ̀ Kwara, wọ́n lé ní 30, 30. Ẹ wá ń jáde, ẹ wá ń ṣe ẹ fẹ́ kínní. Tẹ ẹ bá ti tó bẹ́ẹ̀, tí Ìgbòho bá tún ti padà wá, ẹ lọ pàdé rẹ̀ lọ́nà. Mo tiẹ̀ fẹ́ wo bẹ́ẹ̀ ṣe lágbára tó. Ìwọ náà dẹ̀ràn dùn sí gan. Ẹ wá níjà gbádùn. Ẹ fẹ́ gbèrè nípínlẹ̀ Kwara, ẹ fẹ́ torí Ìgbòho ni ẹ fẹ́ rú ẹkùn àtẹnitọ́ dárú ẹkùn lẹ̀. Kódà irú ejò, ẹ̀yin ará Kwara, ẹ bá tiẹ̀ rí irú ejò gan ẹ̀ mọ̀ hàn. Irú ejò ẹ bá rí, irú ọ̀bọ gan ẹ bá mọ̀ hàn. Alábòsí ni yín. Ẹ wo ọṣẹ́ tí àwọn Fúlàní ti ń ṣe láti bí ọdún bíi méjì mẹ́ta. Ẹ wo nǹkan tí wọ́n ti bàjẹ́ mọ́ wa. Ẹ wo iye ẹ̀mí tó ti bọ́ ní Kwara. Wọ́n dẹ̀ ń pa àwọn Yorùbá ń pakúpa, wọ́n ń pa àwọn Yorùbá ń pakúpa. Àwa rí èèyàn kan dìde. Ṣé ńgbà tí Ìgbòho wá lọ sí ìpínlẹ̀ Kwara, tó lọ sílẹ̀ gómìnà, ẹ dá ọkọ tẹ bá ti rí ẹ̀rí Fúlàní kan tí ò ṣẹ̀, tí ò ro, tó wá fìyà jẹ. Ẹ̀yin tẹ bá sì ń dáwó fún wọn pẹ́ ń lọ kóòtù, owó tó yẹ kẹ́ ẹ fi ṣe nǹkan gidi sílùú, àwọn èèyàn tí wọ́n pa, àwọn èèyàn tí wọ́n lé wọn lé, àwọn tí wọ́n pọ ọmọ wọn, tí wọ́n paya wọn, tí wọ́n pọkọ wọn, irú owó báyìí kí lẹ dájọ́ fún wọn? Ẹ̀yin ògo Ìlọrin, irú àsìkò tó yẹ kẹ́ ẹ wúlò ní gbogbo àwọn èèyàn. Ṣé ọlọ́dẹ ni àbíbo ni òkè kí lorúkọ àwọn ìlú yìí? Gbogbo bí tẹ́ ti lọ sọsẹ́ láwọn ilẹ̀ gómìnà yẹn, ìjẹ́ ẹ ti ẹ̀ débẹ̀? Ẹ wá ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́nu sọ fún wọn nípínlẹ̀ Kwara, ṣé ẹ débẹ̀? Èwo ló débẹ̀ nu yín? Àti àgbà nu yín àti kékeré nu yín, èwo ló débẹ̀? Èwo ló débẹ̀? Wọ́n ní ẹ fẹ́ ńlọrin, ẹ fẹ́ nípínlẹ̀ Kwara. Àjò ò lè rorò kó sọlé méjì. Ìlọrin yàtọ̀ sípínlẹ̀ Kwara. Ọmọ Ìbàdàn lèmi, tèmi náà bá tí n bá jẹ ọkà tẹ̀ ní ìsìn pẹ̀lú ọbẹ̀ gbẹ̀gìrì àtẹwédú, èmi náà lè ní mi ò fẹ́ yín nìbàdàn, mo lè máa fọwọ́ lálẹ̀. Ṣé ètò ní ìfẹ́ yín lọ́yọ̀ọ́, ìfẹ́ yín ní Kìrun, ìfẹ́ yín ní Gbẹ́tì, Ọ̀ṣun ní Kìrun wà, ìfẹ́ yín Ṣakí, ìfẹ́ yín ní Ìṣẹ́yìn. Ilé bàbá rẹ ni ló ti lè pariwo. Bẹ́ẹ̀ dẹ̀ ní Ìlọrin, ẹ̀yin kọ́ lẹ́nu Ìlọrin, àwa la ní Ìlọrin. Mo tún mọ̀ ń gbọ́ gbogbo náà dáná tẹ́tẹ́ tó palẹ̀. Èmi náà mọ̀ pé èkú bọ̀rọ̀ ẹ tó fẹ́ gbọ́ tán, ẹ tó fẹ́ kí n tún po àgbo òtàn fún yín, kí n tún gbè sọ yìí. Dọ̀rọ̀dọ̀ òsì, èèyàn wọn ò fẹ́ Gbòho nílọrin. Nígbà ọwọ́ ẹ lọ dádúró ń Kwara, ẹ fẹ́ ń Kwara. So kóòtù tẹ bá wá lọ, ọ̀lẹ ni yín. Kóòtù kọ́ lẹ́ lọ, kóòtù kọ́ ẹ lọ dènà déní láwa mọ̀ pé ẹ̀mí ni business. So kóòtù ọ̀wá sọ pé Ìgbòho gbọ́dọ̀ wá sí Kwara o ní Nàìjíríà. So a jẹ́ pé làákàyè ò sí fún wa mọ́nù. So nígbà tó gbẹ̀yìn sì ń jà, táwọn Fúlàní sì wà nílẹ̀ gómìnà tí èsè lẹ̀ bàbá ńlá kú wọn, tí wọ́n sì ń pa àwọn èèyàn wa ń bẹ̀, tí wọ́n ń sọ sẹ́ńbẹ̀, tí ò sì sẹ́ni tí ó gbà wá. So ọmọ wa kan wá dìde, ẹ wá ní kò gbọ́dọ̀ wá sípínlẹ̀ Kwara o. The best ibi táwa gbà lọ ní ilé ẹjọ́, pé ilé ẹjọ́ bá sọ pé Ìgbòho ò gbọ́dọ̀ jáde mọ́ o, kò gbọ́dọ̀ rìn mọ́ o, kò gbọ́dọ̀ lọ mọ́ o. Ẹjọ́ agbọ́rọ̀ ìsinú làákàyè. We are just wasting our time. Ẹ kàn ń fàkókò yín ṣòfò ni. Ìgbéró ẹgbẹ́dẹ̀ wá Kwara. Nígbà tí wàá lọ Kwara, èmi rò pé lọ dènà dé ní o. Ilé ẹjọ́ lẹ̀ ń gbà lọ. Ẹ̀yin náà, àwa ògo Ìlọrin, ntọ́ yẹ ká fowó ṣe pọ̀, ẹja mójútọ́rọ̀ education. Àwa ògo Ìlọrin, àwọn nǹkan gidi tó yẹ ká fowó ṣe pọ̀. Ẹ má jẹ́ káwọn kọ́kàn máa gbowó lọ́wọ́ wa lórí tí ò sọnù. Ìtẹ́ǹfà ní ìsìn, ẹnìkan ó gbé ẹbọ lórí Kùránì, àlebà yín dá sí yùn. Bó ló ṣe lè gbẹ́bọ lórí Kùránì nígbà tẹ́nìkan ló ń sun ọpọ́n fáníná? Àwa náà láwa náà faramọ́. Òfin fi àyè lẹ̀. Má sun Báíbù ná, má sun Kùránì ná, má sun ẹ̀kú eégún ná, má sun ọpọ́n fáná, má ba Ọ̀ṣun Òṣogbo jẹ́. Ẹ̀sùn kálukú wà fún. Secular state ní Nàìjíríà.
Ìgbà kí wọ́n kọ́ wá ló ń ṣe program, ó wá ní ẹ wo Kùránì yín o, ẹbọ mo gbé lórí ẹ̀. Ìjọba ń bẹ ń lu o. Bíjọba ọba mú àwọ̀ ó béè lọ́wọ́ ìjọba pé wọ́n ń bẹ̀sìn rẹ jẹ́ mọ́ bẹ̀sìn mi jẹ́, ápẹ́yìn lẹ̀ ń jà, èyún ọ̀tọ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé wọ́n ń pa wá ń bì kan nílẹ̀ gómìnà, nílẹ̀ wa, ní ilẹ̀ gómìnà tó jẹ́lẹ̀ wa, tí èsè ìlú baba ńlá kú Fúlàní kan, àwa rọ́mọ wa ọwá lóhùn ọ̀lọ́ wò wá nígbà tá àríkẹ́yìn ará àlọ́ ní ọlọ́ba wa wò wá, ọmọ wa wá lọ ọbẹ̀ ọlọ́ wò wá pé kí ni tí ń ṣẹlẹ̀, kọ́dẹ̀ kádẹ̀ fúnjọba àpapọ̀ lábọ̀. Àwọn aráàlú náà dìde, wọ́n láwọn tẹ́wọ́ gbà. Gbogbo àwọn ọba bíi tí wọ́n lọ, gbogbo wọn inú wọn dùn tí wọ́n ń súre fún un. Bí bàbá wọ Onírìṣà bó ṣe kàǹkà tó, bí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ṣe kàǹkà tó, ṣé wọ́n lè lẹ́nìkan mọ́ wọlé Yorùbá? Ṣé wọ́n lè lẹ́nìkan mọ́ wọlé Yorùbá? Ẹ dákun, ẹ̀yin ará Ìlọrin o, ara ń kàn, ara ń kàn yọ́ o, ara ń kàn yọ́ o. Ẹ jókòó jẹ́ o, ẹ jókòó jẹ́ o, ẹ jókòó jẹ́ o. Gbogbo ọ̀rọ̀ mo máa ń sọ, àwọn ọ̀rọ̀ kan bẹ tí ò yẹ kẹ́ tiẹ̀ máa gbé sórí social media. Ọ̀rọ̀ inú ilé yín ni. Ẹ mọ̀ wá Ìgbòho ọmọ wá ìgbà títa lọ́lọ́run tẹ́ ẹ jẹ lọ bẹ́ẹ̀ ṣe wá jí gbé nìbàdàn, a sì dìde sí i. Ẹ rí i pé méjì ni àwọn ọ̀sọ́pọ̀tì tó ń ṣe, ṣùgbọ́n òfin ń bẹ. Kìí ṣe bẹ́ẹ̀ ṣe wá kì mọ́lẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá tán láwọn ọmọ ibi tẹ́ ẹ ti rí arrest warrant tẹ́ fi wá kidnap ọmọ ọlọ́mọ, ṣe bíbi tí ìlú ò ti dáa ni. Gbogbo yín kọ́lẹ̀ kẹ́ wà látìmọ́lé báyìí, ibi torí pé ìlú tí ò dáa ni. Gbogbo tẹ́ ẹ fojú ẹ̀rí, tẹ́ ẹ fojú ẹ̀rí, ṣé wọn ò fi lẹ̀? Ẹnìkan máa lágbára jọ Ọlọ́run lọ. Ẹni tọ́lọ́run ò fìyà jẹ, kò sẹ́ni tó lè fìyà jẹ. Wàláì, ọ̀dà bí gbogbo agbára tí Ìsìláàmù ní, àwọn Europe, àwọn Amẹ́ríkà ní ń control wa, àwọn làwọn Saudi kankan ń gbà. Ẹ wá máa sọ wa o, ẹ wá máa sọ wa o. Agbára Ọlọ́run ló lágbára. Ọpọlọ yìí ni, use your brain láyé tá a wà yìí. Ìwọ mú tẹ̀sùbá lọ́wọ́ kọ́ ọ máa fà á, kẹ́nì kó gbé AK-47 lọ́wọ́, má lọ́ọ́ ra tiẹ̀, má lọ́ọ́ ra tiẹ̀. Military power ilé yẹn fi ń darí ìlú. Àwọn Fúlàní dẹ̀ ti ní, wọ́n dẹ̀ ń gbalẹ̀ wa, wọ́n ń gbalẹ̀ wa, wọ́n ń gbalẹ̀ wa. Wọ́n bá wọ Ọ̀yọ́, wọ́n bá wọ Èkìtì, wọ́n bá wọ Oǹdó, káwá sì lájúlẹ̀ kí wọ́n sì pa àwọn èèyàn wa tán. Tára tí yín bá gbà nígbà ẹjọ́ wa máa ń dùn mí kí tẹ̀lé ń kẹ̀yìn ara Ìlọrin gan lára àwọn tó dáhùn ìgbà báyá ni wọ́n ń sá àwọn Fúlàní tẹ́ ẹ mọ̀ ẹ. Kí lẹ wá ń gbèjà wọn fúngbà tẹ́ ẹ mọ̀ wọ́n? Ajẹ́pálá bọ̀dẹ̀ ní yín nu. Kí lẹ ń gbèjà wọn fúngbà tẹ́ ẹ mọ̀ wọ́n? Kí lẹ ń gbèjà wọn fún? Ìyá máa gbèjà ọ̀daràn, ìyá máa gbèjà ọ̀daràn. Nígbà tí Ìgbòho lọ sí Oríire local government tí wọ́n lọ káàkiri, àwọn Fúlàní, wọ́n dàgbé wọ́n tún lọ sí ẹkùn Ìgbòho mọ́ Ìgbẹ́tì. Lára àwọn Fúlàní tí wọ́n mú, tí wọ́n tẹ̀sẹ̀ fídíò rẹ̀ gbà tọwọ́ bá ibi tó ń kó bọ́n sí gbogbo ẹ̀, wọ́n mọ̀ fúnra àwọn Fúlàní, wọ́n mọ̀ fún pé lára àwọn ọmọ tiwa tá a mú rè pẹ̀lú ìbọn inú yẹn nìtọ́ lọ kó sí. Bí ọ̀rọ̀ Sẹ́ríkì Fúlàní Ìgàngán ṣe ṣẹlẹ̀, iná lọ̀rọ̀ Sẹ́ríkì Fúlàní Ìjẹ̀bú Òde ṣẹlẹ̀. Sẹ́ríkì Fúlàní Ìjẹ̀bú Òde, ọdún yìí ló pé 35 years tó ti wà ń bẹ̀. Wọ́n jíyàn gbé, wọ́n túlẹ̀, wọ́n gbowó ransom lọ́wọ́ rẹ̀. Òun wá ní pé kí òun lọ dúpẹ́. Ẹ̀yẹ èèyàn, ẹja lọ dúpẹ́ lọ́wọ́ Fúlàní o tọ́sálárì náà tẹ́ fi tú wálẹ̀. Nígbà wọn ò dé bẹ́ẹ̀, wọ́n bá kan lára àwọn Fúlàní tó jíyàn gbé, kíní àpò tẹ́ fi gbowó lọ, wọ́n bá ń bẹ̀ kọ́tán. Àwọn Fúlàní tó ti wà pẹ̀lú wa ti pẹ́, irú kan náà gbogbo yín ẹ ṣe irú kan náà. Ilẹ̀ ń dìde sí ọ̀rọ̀ àwọn ọ̀daràn lẹ́ni Ìgbòho ọmọ wọ Kwara sáàsì dákẹ́. Àló ti lọ, ó ti dé. Ẹ̀ẹ̀kejì tí ó kú lọ nì, yóò tó lọ ẹlẹ́ẹ̀kẹta. Irọ́ ẹ̀dènà dé kóòtù tẹ́ ẹ sì lọ. Ẹ mọ̀ pé kóòtù ó sọ pé ọ̀yà o, ẹlẹ́gbòho kúrò ní Nàìjíríà fún wọn o, àbí nílẹ̀ Yorùbá yìí. Ẹ má forí ọkà ọmú, ara ń kọ̀ yọ́ o. Ẹ má forí ọkà ọmú, ẹ̀yin Fúlàní Ìlọrin. Ọ̀rọ̀ Ìlọrin yín ó yàtọ̀ sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara. Ọ̀rọ̀ Ìlọrin náà, inú ilé bàbá rẹ ló ti lè fọwọ́ lálẹ́ sọ̀rọ̀. Ọmọ Ládẹrin làwa o, ọmọ Ládẹrin làwa o. Ẹ mọ̀ ibi tẹ́ ẹ lè jóde o.
Gbogbo rándanràndan yín tẹ̀ ń ṣe lọ séǹdí àpẹ́. Ó dàbí ìgbà tí wọ́n kọ, kí lorúkọ ilé Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá sídìí àpẹ́ ni. Ìbí torí ẹ̀lẹ́fẹ̀ẹ́fẹ́ ní gbé àwọn sórí òjò oníṣekúṣe. Wọ́n kọ́ ilé Ìgbómìnà, wọ́n fẹ́ sí gbà náà. Ẹ ìfẹ́ ṣe ń fapá jánúnù lórí ilẹ̀ wọn, sílẹ̀ yín dé gan mọ́, ilẹ̀ Ìgbómìnà gan mọ́. Gbóná dandan tẹ̀ ń ṣe yìí, ẹ lè bá jábì kankan, ẹ lè bá jábì kankan. So èmi ìfẹ́ pẹ́ lórí ètò torí àwọn tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, Yorùbá kàn yín, ẹ lọ jókòó jẹ́. Tẹ́ ẹ bá ti tó bẹ́ẹ̀, Ìgbòho tó ń bọ̀, ẹ dènà dé. Sáwọn èèyàn ti wà ń bẹ̀, ẹ já máa gbáwọn èèyàn sókè lórí TikTok. Sàrúwò náà wà ń bẹ̀. 23687432 lórí WhatsApp, 08023687432. Ajá Àṣàkẹ́, bá wa gbóhùn sókè, tarówó náà bá gbóhùn sókè.
Sàlámù àlékún sà.
Wàhálẹ́kùn sálàmù.
Ẹ kú ètò, ẹ kú gbogbo gbà bàbá, kò ní rẹ̀ yín.
Àṣẹ o.
Nàìjíríà ò ní dàrú o.
Àmì o, ilẹ̀ Yorùbá náà ò ní bàjẹ́.
Náà ò ní kí ó bàjẹ́. Á kéré ọjà délé, á ṣàdúrà fúnra wa nítorí ẹ̀rù ń bà wá pẹ̀lú bí nǹkan ṣe lọ nílùú Nàìjíríà.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Ọ̀yọ́ lè ní òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà.
Ẹ ṣe gan ni. Wọ́n má ní gbòòwò ọmọ wọ Kwara o.
Àwọn ò tó bẹ́ẹ̀. Ta ló ní Ìlọrin? Ìlọrin tí wọ́n ń tọ́ka sí náà, bàbá wa Àfọ̀njá ló ní.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò tó bẹ́ẹ̀ pé ká má lọ.
Ìgbòho tiẹ̀, Ìgbòho dẹ̀ lọ, Ìgbòho lọ bọ̀, èmi ò wá rí, èmi ò rí kí wọ́n lọ dènà dé.
Ọmọ aládìkún, ọmọ aládé ládé ládé.
Dẹ̀rẹ̀dẹ̀ oṣù.
Kò sí nǹkan kan tí wọ́n ṣe, kò sẹ́ wọ́n ní ojú ní ti ọmọ ẹ̀rù ó bọmọ. Ojú ò tiẹ̀ tọmọ gan mọ́, ẹ̀rù ò bá.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ kan la wáyé, ìjọ kan ládi pàtì ní tí wọ́n bá bí wọn dá wọn lọ dé òde, wọn lọ dóde. Àwọn náà mọ ìpọ́nlọ̀ lọ́nà gbogbo ń tà ń tijú àwọn là ń tijú ara wa ni. Kò sí tìjú kankan mọ́ tá a fẹ́ ṣe fẹ́nì kankan báyìí. Tó bá ti yá, ó ti yá náà nìyẹn. Káwọn tó wà Nàìjíríà náà, káwọn náà mọ́ gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá mọ́, àwọn tó jọmọ Yorùbá. Kí wọ́n kún olóyè Sunday Ìgbòho lọ́wọ́. Ẹnìkan lọ́lọ́run ó lò, ẹnìkan ni Ọlọ́run ó lò. Ó lè gbọ́ ọmọ èké dìde, ó lè gbá àgbàlagbà dìde, ó lè gbómìdán dìde. Ẹ jẹ́ ká mọ̀ yìí pé mẹ̀sáyà ti wà nìyẹn ní Sunday Ìgbòho fún sáà tá a wà ń bẹ̀ yìí. Ọlọ́run ó dẹ̀ bá wa ràn wọ́n lọ́wọ́.
Ìyìn tí wọ́n fẹ́ máa claim, wọ́n ń claim wípé ilẹ̀ Ìgbómìnà àti Kwara, àwọn ò sí nínú South West, wípé North Central làwọn wà. So sáwọn àwọn ilẹ̀ Ìgbómìnà tí wọ́n á mọ̀ pé Yorùbá làwọn, gbogbo àwọn dẹ̀dẹ̀ wùrẹ̀ tí dẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá náà wọ́n ń sọ lẹ́nu èdè North Central. Ẹ̀tẹ̀ èdè North Central tẹ̀tẹ̀ ẹ̀ pariwo, ẹ sọ èdè kárí, èdè tí wọ́n sọ ní North Central kí wọ́n sọ kárí.
Bàbá ẹ̀ mọ nǹkan tí olóyè ẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe ni wọ́n mọ tán ń ṣe. Ẹ wo bí Ọ̀yọ́ lébi tí àwọn ìran bàbá bàbá tèmi ti wá, ọmọ aládé lèmi náà, tí wọ́n ti wá kán tó dé Ọ̀yọ́ bí tá a wà lẹ́ni yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti rí pé gbogbo àlùmọ́ọ́nì nǹkan ọrọ̀ ajé wà ń bẹ̀.
Ìbẹ̀ǹbẹ̀.
Wọ́n ń gba kinní yẹn bọ̀ díẹ̀díẹ̀ ní tẹ́ bá wo tó fẹ́ ṣẹlẹ̀, kí àwọn èèyàn wá kàn kí Olúwa kó ṣí wọn lójú inú.
Àmín.
Kó ṣí wọn lójú inú, kó dẹ̀ kó má jẹ́ kí kó má dẹ èdè àìyedè sáàrin gbogbo àwọn tó ń tẹ̀lé olóyè Sunday Igboho.
Àṣẹ.
Àti mo dẹ̀ bí Ọlọ́run ọba fún olóyè Gani Adams. Mo wà nínú àwọn kinní gúrùpù wọn kan, bóyá màá sọ̀rọ̀ mẹ́gbọ́n tí wọ́n bá pe conference yẹn. Ọlọ́run ó jẹ́ kí wọ́n gbọ́ ara wọn yé. Kí ní àsìkò yìí kì í ṣe àsìkò tí èèyàn máa ń jà fún owó. Tá a bá wo tó lóyè Sunday Igboho tó ń
Ṣé owó sówó bá ti bẹ́rẹ̀ mi jẹ́ ni?
Yálà èmi ti yé bẹ́ẹ̀ ni o, wọ́n fẹ́ràn owó díẹ̀ o.
Bẹ́rẹ̀ mi àtowó bẹ́rẹ̀ irọ́ o, lẹ́tà ni bẹ́rẹ̀ mi ń béèrè o.
Bẹ́ẹ̀ ni gbogbo tó kálukú bá ṣe, òun la máa ròyìn nípa ẹ̀. A máa ròyìn nípa wọn. A sọ nípa tẹ̀yìn, á sọ nípa tèmi nínà ní láìwọ̀ iná lè rọ̀ jù náà ni. Ìjọ kan la àrá ìfúnjọ́ kan la máa dìpáàtì.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò sí tẹ́nì kó ṣe láyé yìí tí ò ní fìtàn lélẹ̀.
Wàláì òdodo.
Báàbí Aláàfin Ọ̀yọ́, kábíyèsí bàbá, ọmọ kú tí kò ní lè pamọ́, táwọn ò ní lè gbódè mọ̀ọ́rún rí ẹ bàbá, àwọn náà fìtàn lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn ọba yòókù náà kan fìtàn rẹ lélẹ̀. Ọlọ́run yóò ṣàánú fún gbogbo wa.
Àṣẹ o.
Torí tá a bá mọ̀ pé gbogbo wa ń sùn lọ́wọ́ níjọ́ kan la àrá ìfúsí bíbá, ìjọ kan la máa dìpáàtì.
Níjú ẹ̀dá bá kú, òun ló jí sáyé. Kábàrí wádẹ̀ máa ń kábàrí yóò wà nù sàbúrà dáadáa, ó máa ń fún mọ́ ẹni tó bá gbélé ayé ẹ̀ tí ò gbèsè dáadáa ni. Ẹjọ́ gbogbo àlùmọ́ọ́nù, gbogbo dáadáa, including àwọn àtàwọn àlọ́ òyìnbó yìí, ẹjọ́ ṣá máa kó wọnú sàárè ni.
Rárá.
Tí wọ́n bá lè máa kánú ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ká máa kí wọ́n sábà máa lọ ka sàbúrà dáadáa, wọ́n mọ̀ pé
A fi bí nǹkan wọn sàárè ń fi ilẹ̀ fún kàmọ́.
Èyàn ò lè gbọ́, but at least bẹ́ẹ̀ bá ṣe ń dáadáa ni wọ́n sọ nípa ẹ̀, bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti kọ̀tàn, kì í ṣe torí pé mo rójú yín, mo ti ń tẹ̀lé yín tipẹ́. Ẹ ti ń kọ̀tàn dáadáa yẹn bọ̀. Ẹ ti kọ̀, mo ti ń follow yín tipẹ́, mo ní yín lórí WhatsApp gan. Ẹ lọ wo orúkọ mi lórí WhatsApp yín. Ọlọ́run ọba kò ní jẹ́ kí ẹ dààmú, dààmú òdẹ̀ ní tọ́ sí i. Ṣé rí gbogbo àwọn ilé ìyá ti dájọ́ wọn?
Àṣẹ o.
Ẹni tí ó bá jáláburú àti kọ́ pé láti inú oyún ìyá ẹ̀ wà ní ó ti jáláburú. Ṣùgbọ́n Ọlọ́run ọba yóò bá mi ti olóyè Sunday Igboho lọ́wọ́.
Àṣẹ o.
Gbogbo ibi tí wọ́n bá ní tó fẹ́ dé àti gbogbo ìjà mẹ̀kúnnù, Ọlọ́run bá wa kẹ́ bàbá Awólọ́wọ̀. Wọ́n ní fúnra yín náà lẹ́gbàrá yín kalẹ̀, òun náà àsìkò ẹ̀ lóde yìí.
Bẹ́ẹ̀ ni.
Àfi ká wà níṣọ̀kan, àwọn ọmọ Yorùbá, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run ọba, ẹ jẹ́ ká wà níṣọ̀kan. Báwo ṣe sí Nàìjíríà ṣáà ní dúkìá bẹ́ẹ̀, a dẹ̀ ní èèyàn bẹ́ẹ̀ ṣáàbẹ̀ lọ́hùn, ṣé gbogbo èèyàn náà láàrin kó wá lu òyìnbó ni?
Àwa Irú àwa nísìnyí báyìí, àwọn ọmọ ibi tí wọ́n ti ń wọ bàálù ìdè pápákọ̀ ọkọ̀ òfurufú rí.
Ọlọ́run má pa wá. Ọlọ́run má pa wá.
Àmín.
Gbogbo àwọn pípù yìí, gbogbo wọn tí wọ́n dẹ̀ tí wọ́n.
Kódà ẹ̀yin tẹ́ ẹ wà lọ́ǹgan, ẹ tún máa ń jowú wa yí pé àwa lójú wa ń fírẹ́sì yìí o.
Bàbá, wàláì tó sọ ni o, wàláì mọ̀gánà gáskíá ni bàbá, torí ṣé rí gbogbo ojú wa, wàhálà ti pọ̀ jù lu èyìnbó. Ẹ máa jí láago mẹ́kẹ́, a máa kírun bí aago 4, pásọ̀ a máa kírun ìgbà míì bíi 3 o'clock. Tẹ́ bá ti kí àsùbà tán, kò sórun mọ́, because ẹ̀yin tẹ́ ti jí, ẹ kàn máa máa dúró òlù káàkiri lórí bẹ́ẹ̀dì. Ó tún ti yẹ kí mọ́tò mọ́lẹ̀, gbọ́dọ̀ léètì débi iṣẹ́. Mo ní bírèkì, mo ṣe ń bá yín
Ẹ mọ kankan tí nígbà mo béèrè kan gbà kan, mo ní sí nílùú òyìnbó náà bá a ṣe máa ṣe, ìyá Ṣẹ̀kí, ẹ káàárọ̀ o, bó o ní ṣé mo lágbàdo bẹ́ẹ̀ o, ẹ fún mi à èlùbọ́ mi ti fẹ́ẹ̀ tán, mo sì ti ń ro kí ẹ bá ń bèlùbọ́ díẹ̀. Wọ́n ní kò sí gbogbo èyí o, wọ́n ló ń kálukú ó tilẹ̀kùn mọ́ra rẹ̀ nù ilé. Èmi tó ṣe pé mo jẹ gbóró ju nǹkan míì lọ.
Orí ti fẹ́ẹ̀ dàrú. Tẹ́ ẹ̀ bá lẹ́yìn bá sọ̀rọ̀ nulẹ̀ tàbí kẹ́ ẹ máa gbé kí lorúkọ ẹ̀ fúnra ẹ máa tilẹ̀kùn yín.
Èmi tó ṣe pé ilé ibi tí mo ti kí mi gan yín kí wọ́n ń bẹ̀ níwà tilẹ̀kùn mọ́ rí, èmi ò lè gbà ó.
Ọlọ́run ṣe tó dáa fún wa. Mo rò pé ilẹ̀ ìlérí tí Ọlọ́run sọ nígbà láyé ìgbà yẹn, òun ni Nàìjíríà jẹ́. Torí because àìmọye àlùmọ́ọ́nì ló wà ń bẹ̀. Ìlú tàwa yìí, wọn ò ní nǹkan kan ju potato lọ àti ọtí Guinness ní island tó ní wà ń bíbà. Wọ́n dẹ̀ ń tọ́jú ìjọmọnìyàn wọn, security gbogbo ẹ̀, wọ́n á welcome yín jọ ẹ bá kọ́ dé ìlú yìí.
Kìí ṣe tó bá ẹ Kí ni Fúlàní fẹ́ pàdánù?
Wọ́n fún yín iṣẹ́ mọ́.
Wọn ò ní tàn 100 ọdún 3 ní Nàìjíríà, ìtàn 300 years wọn ò ní ní ìtàn Nàìjíríà.
Olóyè ń tó ká wọn lára ẹ̀ mọ̀, torí wípé wọ́n ti mọ̀ yí pé bàbá tiwa ló wà lọ́wọ́ ọbẹ̀ yìí sí. Àwọn aláìmọ̀ kan, wọ́n mọ̀ dẹ̀ fi ọwọ́ ara wọn, wọ́n mọ̀ ti bàbá ìdánù tán jó wọlé ẹlẹ́ẹ̀kan sí. Kán fi
Àwọn gbogbo wọn máa ń ṣeré mọ̀ ni, gbogbo wọn ń ṣeré 2027 yẹn straight ni.
Ilẹ̀ Yorùbá, torí nǹkan sí bàbá bàbá wọn, wọ́n believe yí pé traveller ni à ń pèrú wọn nílùú ìtawà yìí. Traveller náà ń pè wọ́n, torí kò síbi Fúlàní ò sí. Traveller làwa ń pè wọ́n bíbá yìí. Wọ́n dẹ̀ wọn ò ní record bí wọn ò ṣe ní record Nàìjíríà ni. Ó dẹ̀ yẹ kí èmi tó fi àsìkò yìí, gbogbo àwọn èèyàn ló ń gbọ́ yín, kí wọ́n lọ ṣe pé ẹni tó bá wọlé wọlé jáde, àtẹni tó kò sí ìlú tẹ̀máde Gambia nílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn, gbogbo àwọn èèyàn tó bá wọ̀lú wọn náà mọ̀. Wọ́n á dá wọn dúró lójú títì ní tí wọ́n á béèrè pé identity card wọn, tí wọ́n ID wọn, wọ́n á béèrè ẹ̀ lọ́wọ́ wọn.
Ibi tá ìdá pilẹ̀ ìdá padà sínú tí ọ̀rọ̀ region bá ti dúró.
Wọ́n tó ṣe pé kò sí Security kankan. Ṣé bí wọ́n náà ń gba NI àti àbí kí náà ń gbà BVN àbí kí náà ń gbà ní Nàìjíríà?
NIN.
Ṣé mo lè máa fi yẹn identify gbogbo ẹni tó bá jẹ́ tiwa ni?
Àwọn mọ̀ wọ́n lè ṣe.
Àwọn bá pààrọ̀ ní Yorùbá tán, torí àwa Yorùbá là ń dá wọn lọ́wọ́ dúró. Àwọn là ń dí wọn lọ́wọ́.
Ẹ ṣé gan ni ìyá wa, ẹ jẹ́ kálòmíì náà tún gbóhùn sókè.
Jẹ màlúù wọn mọ́ kán máa jẹja.
Sa Simple, ẹ jẹ́ káwọn náà gbóhùn sókè.
Jẹ màlúù mọ́.
Sa Simple, ṣe wà ń bẹ̀? Ẹ ṣé gan ni ìyá wa.
Sàlámù alaykum sà.
Wa aleykum salam. Sa Simple, ṣe wà ń bẹ̀?
Fẹ́ràn mi, ẹ bá wa gbóhùn sókè tí sa simple ọ̀bà síbẹ̀ o.
Ẹ kú ọ̀sán sà.
Ẹ máa kú dédé àsìkò yìí.
Ẹ sà, ẹ kú ètò.
Wọ́n mọ̀ ìlérí o, wọ́n ní Ìgbòho ọ̀gbọ́dọ̀ wà Kwara o.
Dúró tì yín sà. Ọlọ́run máa dúró tì yín sà.
Àṣẹ o.
Ẹ ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run tó fi ń ṣe.
Sa simple, ẹ hold on, ẹ hold on. Sa simple, ẹ jẹ́ fẹ́ràn mi ó land mi. Ẹ yẹ máa gbóhùn sókè, fẹ́ràn mi.
So Ọlọ́run tó fi ń ṣe òní yín padà lẹ́yìn ẹ̀yìn sà.
Àṣẹ o.
Nípa ọ̀rọ̀ Kwara Ìlọrin náà lèmi fẹ́, mo fẹ́ sọ̀rọ̀ lé nípa pé ṣé àwa Yorùbá, ṣé ó níjọ́ kan tí a ti lè dìde tí a dá ronú ara wa wípé a ní láti gbèjà ara wa láìṣe pé bóyá àwọn ẹlẹ́yà míì bá ń sá sábẹ́ wa láti lè wọ́n jẹ́ kí àwa Yorùbá ká mọ̀ lè gborí. Tó ní lẹ́nu ọjọ́ mẹ́ta tí ẹ̀ sì ní tẹ̀wá ṣe láì àwọn nǹkan kan tẹ́ ṣàlàyé fún wa nípa àwọn ìtàn kankan, wọ́n ṣe iṣẹ́ ìwádìí níbẹ̀. Ó wá ń yà mí lẹ́nu wípé gbogbo bẹ́ẹ̀ ṣe sọ yẹn pátápátá, mo wádìí lọ́dọ̀ ChatGPT àti jẹ́ kó kí ni understand gbogbo ẹ̀. Gbogbo nǹkan tẹ́ sọ yẹn pátápátá, ó ní kò sí irọ́ ńbẹ̀. Mo mọ̀ wípé ẹ kúrò ní ẹni tí ó sọ̀rọ̀ tẹ́yìn mọ̀ sọ pé irọ́ lẹ pa. Ṣùgbọ́n ẹ má bínú sáà, mo kàn ìbéèrè kẹ́ ẹ sọ nǹkan kan fún mi ni pé nípa mo kàn kan nípa ẹnìkan tí ń jẹ́ Ẹdun.
Ẹdun.
Ẹ wọ́n ní òun àti àwọn Adégún Oníkòyí ní ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni. Òun lọ́ọ́ Adégún Oníkòyí táwọn Fúlàní ṣe pa, àwọn náà wọ́n pò náà kẹ́yìn.
Èyí tí wọ́n fẹ́ fààyàn bẹ́ẹ̀ náà ni pé ó dàbí pé nǹkan kan wà ní ọ̀rọ̀ Yorùbá tí ò yé mi.
Èmi bí ṣe ń bẹ nínú ọ̀rọ̀ wa lẹ́nu, ṣèbí báyìí ni Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu ṣe rí. Ẹ wo Arẹ́gbẹ́ náà lónìí, bí ṣe rí náà nù. Ṣèbí Tinubu ló fa bàbá Kúétélẹ̀ Ọ̀ṣínbàjò, ọwọ́ pé jẹ́ kí bàbá rẹ̀ ọ lọ, ẹ̀ mọ tó fojú bàbá rí, Ọlọ́run sì dojú tì í. Òbí ṣe ń rí náà níjọ́ náà ní rí nísìnyí tán máa ń rìpíìtì ara ẹ̀ ní. Ìjọ́ tó ti pẹ́ làwọn ọ̀dàlẹ̀ ti ń bẹ, ìjọ́ tó ti pẹ́ làwọn kan bẹ tó ṣe pé àpò tiwọn ni wọ́n ń ṣiṣẹ́ fún, ìjọ́ tó sì ti ń bẹ pẹ́ làwọn kan bẹ pé wọ́n nífẹ̀ẹ́ ìlú. Àní ẹ mọ̀ rówó ibi ẹ bá ti ṣe náà láti ń jẹ, àmọ́ ẹ ṣe eré là ń sọ.
Ìbéèrè tí mo fẹ́ béèrè, má bínú sáà, pé kí ni nǹkan kan tí àwọn Fúlàní yìí sọ fún wọn tí gbogbo wọn torí mo ká gbogbo wọn pátá, kò sí gbogbo wọn ló dára wọn tán.
Ẹ torí ìjẹkújẹ ní owó ni ẹ̀mẹ́ bá wà ń páwà. Fàpèjúwe ní ìsìn, ẹ mọ̀ pé Dangote ń ló ní rìfàìnárì, gbogbo èèyàn ni wọ́n fẹ́ bá ṣe, ni wọ́n fẹ́ bá ṣòwò, ni wọ́n fẹ́ jẹ lọ́dọ̀ rẹ̀. Ẹ bá dẹ̀ ti ń jẹ lábẹ́ Jímọ̀, yóò pè lọ́jọ́ ńlá o.
Ẹ kódà ìjọ tí gbà tí wọ́n lọ ka àwọn kiri àwọn.
Àwọn olówó tí yín bẹ̀, níbo wọ́n kówó sí? Àwọn olówó yín tó lè dá rìfáínárì ilẹ̀, gbogbo wọn wọ́n ń bẹ. Àwọn kan bẹ tẹ́ ẹ bá débẹ̀, mọ́tò 200 million, mọ́tò ₦1 billion ń bẹnu gáràjì wọn tó gbé wọn kàn fi mọ́tò tónú gáràjì ni, tí wọn ò sì ní pàtì kan báyìí láàrin ìlú. Lání ń kú ń bàdàn, ó kọ rò lè parẹ́, ọkọ lè rò ó dẹ̀ gbé fún gọ́fìmẹ̀ntì, primary school and secondary school. Ẹgbẹ́ bí wọ́n kí làwọn fowó ṣe.
Torí tẹ bá wo ìrẹ́ ló ń ṣẹlẹ̀ nílọrin nísìnyí, gbogbo àwọn tó ń jẹ́ Yorùbá tó yẹ kán dìde pé kò ní bẹ́ẹ̀, kò ní bẹ́ẹ̀, kò ní bẹ́ẹ̀, àwọn gangan ló ń ṣe mouthpiece fáwọn Fúlàní pé ara àfẹ́ àfẹ́ àfẹ́, tó sì jẹ́ pé ilẹ̀ nìlú.
Ẹ ńgbà wọn ti kó wọn, ńgbà wọn ọ̀rọ̀ ẹ̀sìn wọn fi ń tàn wọ́n jẹ. Aláàṣẹ Islam, àwa tá à ń sọ yẹn náà, mùsùlùmí ni wá, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má fi gbé wa mọ́ra. Ọ̀rọ̀ ìlú lajọ ń ṣe, kálàáfíà ọ̀dẹ̀lẹ̀ wa là ń sọ. Ẹnìkan ẹ̀yà kan ò lè wá máa pa wá nílẹ̀ Yorùbá àti nípínlẹ̀ Kwara, kó wá máa pa àwọn èèyàn wa tí wọ́n ń sọ èdè wa lẹ́nu. Kódà béèyàn bá jẹ́ Fúlàní tá a gbọ́ pé yà ń jẹ́ sì ń sọ Yorùbá lẹ́nu, á tiẹ̀ dìde sí i ni làwa ń sọ.
Tó wọ́n ti ń sọ̀tàn náà káàkiri náà ní sí pé Ìlọrin sẹ̀ kì í ṣe ilẹ̀ Yorùbá, kì í ṣe torí ẹnìkan fi.
Èmi ò tí ì ráyè wọn ni wọ́n tún ti ń sọ lẹ́yìn mi nu o, wọ́n tún ti bẹ̀rẹ̀ àwọn aráàlú rẹ̀ bí ti ṣe ń dìjà rẹ o.
Ẹnìkan fi fídíò yìí defend ìtàn ní Twitter níbi ìkan bí last week. Ẹ wo bí ẹ ṣe fídíò yẹn níbi tẹ́ jókòó sẹ́yìn àga rẹ̀, àga rẹ̀ ló wà lẹ́yìn nínú fídíò tẹ́ fi sọ̀tàn lọ́rin yẹn. So ẹni wá fídíò yìí Kú ẹni tó sọ pé.
Bàbá wa nílọrin, Sheikh Adam Abdullahi Al-Ilory, wọ́n nílọrin ilẹ̀ Yorùbá ni. Sheikh Mustapha Sugulul, wọ́n nílọrin ilẹ̀ Yorùbá ni. Ìjọ tí àwọn ọmọ Àfọ̀njá lọ kí àwọn lọ́lọ́ kí emir lọrin, wọ́n ní gbogbo ẹ̀yin ẹ dìde, àwọn onílùú lóde yìí, ẹ̀rí kí la tó ń wá kí emir lọrin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o, Sùúrù Gùnbìrì.
Àti wípé wọ́n lé emir kan kúrò nílọrin ẹ̀ẹ́dínú fídíò yẹn rẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n lé emir tán, pariwo ọlá emir tán nílọrin, iyì emir tán nílọrin, ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin. Àwọn wọn ò parọ́, ṣé wọ́n nírọ̀ mọ́ ń parí sí báwọn náà mọ̀ àwọn tí ò tí ì pẹ́ tí gèsè ń bẹnu gèsè ti ń bẹnu ìwé ìtàn.
Ẹ bá tó orin yẹn kọ bàbá mi ọlárí.
Wọ́n tó ètò ẹni kí n kọ́, wọ́n tún wá tún kọ padà o. Nígbà wọ́n tún gbà wọ́n gba emir wọlé padà, wọ́n tún wá kọ́ tọ́kọ́ pé ọlá Álímì dé sí lọrin, iyì Álímì dé sí lọrin. Àmọ́ ìjọ tí wọ́n lè tẹ́ fi lé lọ Ògbómọ̀ṣọ́, ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin, ìlọrin tí wọ́n kọ́njọ́ náà lọ́hùn.
Ẹ bọ́ sá iye tẹ́sán pé wọ́n lọ lórí s'Ògbómọ̀ṣọ́ yẹn, àwọn kan bu yín ní Facebook, wọ́n ní lọ́lẹ̀ pa pé wọ́n lé emir kan wá s'Ògbómọ̀ṣọ́.
Ọ̀rọ̀ sẹ́yìn ẹsẹ̀ gan ni.
Àwọn tí ò bá mọ
Ẹsẹ̀ gan ni. Bá a ṣe ń bi ni náà lẹ́sẹ̀ ń bi mí o, èmi ò tún ṣàlàyé rẹ̀. Ṣe nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí èmi mú ọ̀rọ̀ wájọ́ náà lọ́hùn, èmi sì fẹ́ dá wọn láàmú. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pè mí, "Ààrẹ, níbo lẹ ti rí ẹ̀rí rẹ̀?" Mo ní ẹ máa pé kùn-ún, gbogbo Ìlọrin bá ṣe kùn-ún. Wọ́n wá lọ bá ẹ̀gbọ́n mi Olúṣọlá Akínsọ̀wọ́n, ọ̀jọ̀gbọ́n gúrùpù kádà ń bẹ tí wọ́n dálẹ̀. Àwọn bá pè mí pé, "Ààrẹ, àwọn mọ̀ yìí pé o ò lè sọ̀rọ̀, ọ ní ẹ̀rí pé jọ́ pé fi ẹ̀rí ìta pé kódà nínú àwọn Ìlọrin gan tó lọ sí ọ̀dọ̀ wọn, lọ sí ilé emir, wọn ò rí ẹ̀rí." Mo ní wàá sọ fún mi ní èmi ń dà wọ́n láàmú lọ́wọ́ ni, ẹ̀rí ń bẹ lọ́wọ́ wọn, àwọn ni wọn ò mọ ibi tó wà. Mo kàn post ẹ̀, mo kàn jù ú ta ni, àti yí ẹ̀ tó ṣẹlẹ̀ àti gbogbo ẹ̀, mo gbé sórí Facebook ńgbà náà. Èmi ráyè ilẹ̀ ni wọ́n fi wọ òun gbà náà. Emir wo ni wọn ò lé. Balógun Ajíkòbí, àwọn ìdílé Ajíkòbí ló légun pé ṣé wèrè ò sí lára yín nílùú wa, ẹ̀yin àlejò, à ń pọ́n yín lé, wọ́n ń lé dànù.
Ẹgbọ́n tí wọ́n pa emir kan náà ní àfúngbà yẹn.
Ẹ̀rọ mi ìmọ̀ bá wọn pa emir o, ìmọ̀ yín o, èmi ò lè sọ tèmi ò mọ̀, ṣùgbọ́n gbogbo ń tà ń sọ yìí, láàrin ọdún 1897 ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wàhálà sì ń bẹ wọ 1911. Ẹ wọ ẹ fi wọ́n lẹ, ṣé gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin ò sí lọ́wọ́ ni?
Tí ìbá sọlá British ìbá tí wọ́n sẹ́yìn.
Ẹ wá o, ẹ̀yà ará Ìlọrin, original gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin ń bẹ lọ́wọ́ mi o. Èyí tí bàbá òǹkàlùkù yín sọ ń bẹ ń bẹ o. Sẹ́mọ̀pẹ́ ti béèrè béèrè béèrè, èmi láwọn ni òjé fún yín o. Mọ́lá ẹ̀fẹ́ tó fọ́lì gbogbo gẹ̀ẹ́sẹ̀tì ìlú lẹ́rìí, ẹ wà gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin tí ẹ ní rí ẹ ní kí làwọn ará bíi àwọn karambani wọ́n máa lọ rà, wọ́n máa dáná súnmọ́ ni. Bẹ́ẹ̀ dé library, bẹ́ẹ̀ dé yunifásitì Ìlọrin, bẹ́ẹ̀ dé library, ẹ lè rí gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin bẹ́ẹ̀, wọ́n ti dáná sun gbogbo ẹ̀ tán.
Tara wọn ni wọn mọ̀ fáwọn kan ti ní àwọn ọ̀dẹ̀.
Ẹ jẹ́ ètò jà yín sí i. Sẹ́mọ̀ pé tá a bá dé, àwọn British ni wọ́n colonize wa. Tá a bá dé British Library ní United Kingdom ní London, sẹ́mọ̀ páàtó ní rí ń bẹ̀ náà. Àwọn Fúlàní Ìlọrin wọ́n jábàjẹ́.
Dọ̀dọ̀yọ̀ níwọ̀n.
Ok, hello, mo wà live.
Ta simple ẹyẹ gbóhùn sókè.
Ọ̀yá o, Sir Simple. Ṣé Sir Simple tún wà ń bẹ̀ àbí wọn ò sí ń bẹ̀? Àjàdí ẹ.
Ok, ọ̀rọ̀ ti wà bẹ́ẹ̀.
Ọ̀yá.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ah, gbogbo ayé ló ń gbọ́ yé mi nìkan kọ́ ní etí mi nìkan kọ́ ní ọgbọ́n o.
Ọmọ òró lèmi, ìgbónà paraku òun dẹ̀ lèmi.
Òró ni yín ní Kwara.
Àwọn ọ̀rọ̀ tó máa ń sọ nílọrin, ó máa ń fọ́ wa lórí. Òró lèmi ní Kwara.
Ṣé ẹlẹ́bi ni?
Ṣé rí Kwara, Ìlọrin, ilẹ̀ Yorùbá nìlọrin 100%, kò wàláì kò sí irọ́ bẹ́ẹ̀.
Lórí ilẹ̀ Yorùbá, bàbá yẹn jẹ́ bàbá yẹn, bàbá ọlọ́ba ọba lọ́rin yẹn, bàbá yẹn oní, bàbá yẹn sọ ní wàhálà o.
Abẹ́ẹ̀ ni.
Ọ̀run ní gbogbo ọ̀rọ̀ jákujàku, ọ̀rọ̀ tó ń sọ yẹn, ẹ tí inú USA máa mà kí wọ́n pẹ́ máa yẹn, ọ̀rọ̀ tó ń sọ yẹn, kò sẹ́ni tó rán o. Ó kàn try láti dá wàhálà lẹ̀ ni o. Bàbá bá lọ yẹn, bàbá yẹn ń ṣe ní wàhálà o.
Àní ńgbà Sunday Igboho lọ sí Kwara, ìbọn yẹ kó lọ dúró dè lọ́hùn ni, kó lọ dúró dè lẹ̀ gómìnà.
Kó lọ dúró, nǹkan tó da, nǹkan tó.
Àfòkè àfigbó, kò sẹ́ni tó lè dúró. Àfòkè àfigbó, kò sẹ́ni tó lè dúró.
Ẹni kó lọ dúró de Sunday Igboho ní ẹjọ́ tó bá ń bọ̀ wá.
Kó lọ dúró.
Kó lọ dúró de wọ́n ṣe ní wàhálà. Ẹ wá ẹwọ bí ẹ wọ́n ṣe ń pa àwọn èèyàn, wọ́n ṣe ń pa àwọn èèyàn. Wọ́n wá ń sọ pé kó má wá sí Kwara. Ṣé ìwọ ló lòró ni? Ìwọ ló ní Kwara ni? Ìwọ ló ní Ẹgbàjà? Ìwọ ló ní Ọ̀fà? Ìkọjá yìí.
Ẹ mà,
ìkọjá yìí ààrẹ gan, ó ń kọjá yìí.
Àbí nígbà mo jẹ àmùlà tán pẹ̀lú ọbẹ̀ ewédú, mo wá ní kí wá máa ní mufti àgbà lọrin ó tó bẹ́ẹ̀ o, kọ wá sí Ìsẹ́yìn. Kí ní bàbá wa Sànú Ṣéhù ó tó bẹ́ẹ̀ o, kọ wá sí Ṣakí, níbi mo ti ń jàwòlà pẹ̀lú ọbẹ̀ ewédú. Dìdìrí tẹ̀wé bẹ́ẹ̀ lára àwọn èèyàn yìí.
Ẹ wo bí ẹ máa ẹ wo àbòsí tó fẹ́ ṣe. Wọ́n ń tẹ̀ láti drag ọba Ìlọrin wọlé pé ó sọ pé òun fẹ́ yọba, ó sọ pé òun fẹ́ gbé ní Yorùbá nation wa. Ṣé Yorùbá nation là ń sọ sí àbẹ̀ wọn pààyàn?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo ni Sunday Igboho sọ pé òun fẹ́ yọba Ìlọrin?
Ẹ ló fẹ́ yọ.
Àwọn sọ pé àwọn fẹ́ wá nígbà kan.
Yóò mú clip yẹn wá, yóò mú clip yẹn wá táàrí ṣèbó ló fẹ́ lọ kóòtù.
Alábòsí máa ó yẹ ká fún ọ̀gá lẹ́jọ́ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ó yẹ ká fún lẹ́jọ́ pẹ̀lú statement tó sọ yẹn.
Ìgbà wọn sọ pé òun fẹ́ yọba Ìlọrin.
Ó máa mú evidence wá.
Nínú Nigeria constitution, a lè béèrè fún region wa dọ́là ọ̀sẹ̀. Èmi ààrẹ òpìtàn Lájí Abbas, kò sí ní tó wù mí bí kílẹ̀ Yorùbá dá dúró, ṣùgbọ́n àsìjọ wà ní Nàìjíríà, àjọmọ́ bára wa ṣe. Kò sí tó wù èmi. Nǹkan tó kọ́ wù èmi ni pé káti ẹ̀kọ́ padà sí regional system táwọn òyìnbó bá wa gbé kalẹ̀. Èyí táwọn bàbá wa tá a tọwọ́ bọ̀wé àdéhùn lò lórí nìyẹn, regional system, kó kálukú ọ̀dẹ̀ mọ́ boundary ilẹ̀ rẹ̀.
Wọ́n wá sọ pé Ìlọrin Central káwọn kan dúró ní West wọn. Èdè wọn ló ń sọ? Ṣé èdè North ló ń sọ nítorí?
Ẹni kọ́ ṣe tí tó bá lóun ẹsẹ̀ Yorùbá, ẹni kọ́ ṣèdè ìlú ẹ̀ kárí.
Ṣé èdè North ó sọ̀rọ̀ ìlú ẹ̀ka ni?
Bọ́ ọ bá jọ́ ọmọ ọkọ èé, bọ́ ọ bá jọ́ ọmọ ọkọ, àṣèdè ìlú rẹ ò. Bọ́ ọ bá jọ́ ọmọ ọkọ, ṣèdè bàbá rẹ ò. Bọ́ ọ bá jọ́ ọmọ ọkọ, ṣèdè ìyá rẹ ò. Bọ́ ọ bá jọ́ ọmọ ọkọ.
Irú àbòsí wo?
Mo máa ń gbọ́ wà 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 lẹ́yìn yín, kọ́mọ̀sí pàwọn ọlọ́pàá tẹ́lẹ̀ wá gbé wa ní bọ̀ láti Kwara wọn o.
Irọ́, London ni mo wà, London mo ti ń pè yín.
Wọ́n sì gbọ́ wà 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 wà. Lẹ́yìn bá ti gbọ́ kí ní oní wà wà wà, àyà mi máa ń lá girigiri pé èmi àmọ̀ sí nǹkan kan, èmi mọ̀ kọ́ ọmọ mọ̀ lọ Kwara, Ìgbòho lọ́mọ̀ lọ Kwara, bẹ́ẹ̀ lè dènà dè ń bẹ̀. Ọwọ́ adélé tán, ọwọ́ adélé tán, ìfapá jánu.
Bàbá wa lọ nìyẹn, bàbá dáadáa ni bàbá yẹn. Bàbá yẹn máa ń sọ̀rọ̀ kódà ẹ̀ní gbọ́ níbẹ̀ yẹn, ẹ̀ní gbọ́ níwájú yín. Níbi tí bàbá yẹn wà, ibi tí bàbá yẹn dáadé.
Ọ̀dà níjọ́ wo lẹ gbọ́ àwọn ọba wa? Sí Aláàfin lẹ gbọ́ ni, àbí bàbá wọ Ọlọ́fà ni, àbí bàbá wọ Onírìṣà ni tí ń fẹnu àbùkù ibi gẹ́gẹ́rẹ́ lẹ̀ lábàgbà ń jáde tán?
Exactly.
Wọ́n bá ń jáde.
Ó dẹ̀ ń try láti drag bàbá ọba lọrin. Kí ló kọ́ ọba lọrin pẹ̀lú wọn? Wọ́n ń pààyàn káàkiri, wọ́n sọ pé wọ́n wá sí ìfàwọn èèyàn bẹ̀ yẹn. Ó ní àwọn kankan máa wá sí Kwara, wọ́n ń pààyàn ní òkè onígbìn nǹkan kan.
Èrò ẹ̀ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ṣe rí, ẹ̀ẹ̀mọ́ tó mi ń sọ. Ànígbòho ti wá Kwara lẹ́ẹ̀mejì, wọ́n lọ, wọ́n ò sí lọ dá lọ́nà. Ó ti wá lẹ́ẹ̀gbómìnà lẹ́ẹ̀mejì, ẹ lọ dá lọ, á tún lọ míì. Kódà èmi gan ti náwó ní ìtàbà lọ, èmi fẹ́ bá Gbòho lọ o, èmi gan fẹ́ tẹ̀lé Gbòho lọ. Èmi gan ìrú ẹkùn bẹ́ẹ̀ bá ní mo kéré fúrú ẹkùn, èmi bó bá ṣe pé rú ọ̀bọ àbírú ẹja lẹ bá fẹ́ mi, àjọ lọ eléyìí ni. Mo tiẹ̀ fẹ́ wo bẹ́ẹ̀ ṣe ń dá yẹn lọ́nà gan.
Àwa à ń fẹ́ ní Kwara, Kwara ń fẹ́ bàbá Ìlọrin, bàbá ọba Ìlọrin tó ń fẹ́. Gómìnà Ìlọrin tó ń fẹ́ ní Kwara, wọ́n stop gbogbo àwọn Boko Haram, àwọn bandits.
Àṣerọ́tẹ̀ ní gbogbo tí ń gbé ńgbà kan pé wọ́n ní governor ní kọ́ mọ̀ wá Kwara, àṣẹ governor ní Gbòho ọmọ wá.
Mo sọ ń gbà yẹn tó bá wọ́n bá gbé propaganda káàkiri.
Àwọn wèrè, àwọn dẹ̀dẹ̀ wù rẹ̀, àwọn aláìníṣẹ́.
Wọ́n fẹ́ jájọba Ìlọrin wọlé.
Àtúnbọ̀ Kwara láìpẹ́ o, àfi Kwara lẹ́ o.
Ọba bàbá ọba Ìlọrin ò dá sí, gómìnà ò dá sí. Tó bá ẹni tó bá bí ìyá ẹ̀dá, kó lọ dúró níwájú Sunday Igboho tó bá ń bọ̀ wá.
Ìyá ẹnìkan kọ́ tó bá bí bàbá ẹ̀ dá kọ́ lọ dúró, àwọn dẹ̀dẹ̀ wù rẹ̀.
Wọ́n ń gbẹ̀yàn nígboro Kwara o. Gbogbo alágbàdo wọ́n gbẹ̀yàn bẹ́ẹ̀ o, wọn ò rí nǹkan kan ṣe o.
Wọ́n gbé yan bàbá, wọ́n gbé yan.
Nílùú Ìlọrin gangan, wọ́n ń gbẹ̀yàn nígboro Ìlọrin.
Ṣé ìgbà tí kìnìyàn lè gbogbo àní máa ń pè wọ́n lóru? Ṣé wọn tí ì débẹ̀? Wọn ní wọn tí ì dé o, máa lè mímọ sùn. Ọlọ́run jẹ́ tilẹ̀kùn yín o. Wọ́n ti wà náà, bàbá ńlá wọn, wọ́n ti wà ní kíní kan ìgbàjá.
Bàbá wa, ikú bàbá yèyé, ẹ jẹ́ ilé kan sí yín. Bàbá wa, kábíyèsí ikú bàbá yèyé, wọ́n bẹ Canada báyìí. Kábíyèsí wa ọba òró bá wọn lọ, olóòró bá wọn lọ. So ẹ̀yin lẹ́wàá máa ń pín wa alẹ́ ti ya wèrè.
Ọlọ́rà náà bá wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́rà náà bá wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́rà náà wà pẹ̀lú wọn o.
Ẹ mọ̀ ọ̀rọ̀ ọ̀lú tá à ń ṣe lọ́wọ́ ní òjè kí bàbá òmẹ́mi lọ wípé oníbodè ìwọ ò lè kú òǹlé o, mọ̀ ẹ já mọ bí ṣe ń lọ o, oníbodè ò gbọ́dọ̀ lọ o.
Àwọn ọ̀dẹ̀.
Ẹjọ́, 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 ẹni kan bá kìlọ̀ fún àyẹn kó má da Kwara ru o, kó bá kìlọ̀ fún tọ́lọ́ láìsí wàhálà gan.
Ẹ mọ̀ wípé wọn ò mọ bí òró, wọn ò mọ bí ilẹ̀ Ìgbómìnà yìí Ìgbómìnà, wọn ò mọ̀ pé ẹkùn lé ẹkùn ń ta. Nígbà ẹ bá fi pẹtíṣàn yìí lórí sígbà wọn bá gbé ara rẹ̀ ó balẹ̀.
Ara rẹ̀ abalẹ̀ o, ara rẹ̀ abalẹ̀ o, kó má da wàhálà lẹ̀ o, torí Ìlọrin ẹ̀ Kwara àkínṣe ní wàhálà.
Bẹ́ẹ̀ni.
Bàbá Ìlọrin àdẹ bọ́bá Ìlọrin jà àfa kíní kan jà.
Kí ló dé?
Nǹkan tó ń jẹ́.
Àbí ìjọta tí ń ṣètò ní ẹrí kí n bú ẹrí kí n bú ẹ̀mí àlọ́rin ìkìlọ̀ tí mo sọ. Àmọ́ ìjọ tẹ́ ẹ bá bú bàbá mi kan lẹ̀ Yorùbá, ń bú ẹ̀mí, àmọ́ tẹ́ ẹ bá bú bàbá mi lẹ̀ Yorùbá, èmi bú bàbá yín, torí bọ́bá ní yọ̀ọ́ bàbá mi, èmi náà yà ká yọ̀ọ́ bàbá tiẹ̀ náà. Sẹ̀ríà Ìsìláàmù ni.
Bẹ́ẹ̀ lọ.
Ọjọ́ ló má da wàhálà lẹ̀ o. Ẹ kú ètò bàbá, ẹ máa bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni.
Ẹ rà sà.
Ẹ yà gbàgbé bá a gbóhùn sókè mi ìtàn kìíní sórí ilé.
Ẹ rà sà bàbá mi. Ẹ ò ẹ kú ètò. In fact, inú tá a bá ń rí yín báyìí, inú mi kàn máa ń dùn.